ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أهل الوفاء والتقى. Adúpẹ́ fún ọba adẹ́dà, ọba àṣọ tá a kì í fi méjì ròyìn, ọba tó dá kan tó sì ní kápá lórí gbogbo ohun tó dá. Ọmọ èdè ènìyàn ní máa ní ìkan ni kì í ní kápá lórí rẹ̀. Ọmọ èdè ènìyàn bímọ, à ní kápá lórí rẹ̀. Ọmọ èdè ènìyàn níyàwó, kò ní kápá lórí rẹ̀. Ọmọ èdè ènìyàn kọ́lé, tó bá dé àwọn ìgbà kan ló mọ rí ìyọnu látara ilé, kò ní ní kápá lórí rẹ̀. Fasubhanahu wa ta'ala khalaqa kulla shay'in faqaddara taqdirahu fa ahsana taqdirahu. Ọba tó ṣe ká ní pé ó dá gbogbo kan, ó ṣe ìpè bùbù, ó ṣe lórí rẹ̀, ó kọ kádàrá rẹ̀, ó sì wá páàsì níbi gbogbo ohun tó kọ lérí ẹrú. Aṣọpẹ́ fún Ọlọ́run ọba yìí lérí gbogbo oore tó ṣe sí sáìdì ẹnìkọ̀ọ̀kan wa, èyí tó kéré nínú oore Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó tóbi nínú oore Ọlọ́run, aṣọpẹ́ fún subhanahu lórí rẹ̀. Èyí tó pamọ́ àti èyí tó hàn lórí Ọlọ́run ọba bàdẹ́dà, aṣọpẹ́ fún ọba Ọlọ́run lórí gbogbo ẹ̀. Bí ta ṣe wá kéré ma la ṣe dúpọ̀ ọ̀hún, bí tí subhanahu ṣe tóbi tó, kò sí nǹkan tó mà. Ọlọ́mọṣàjọ kó wọlé bí tó ṣe tóbi tó, kó gbọ́ ọpẹ́ wa sáyé ọpẹ́ fún wa. Ọlá ìpín méjì Ọlọ́run láàjẹ́ kan ṣọ Ọlọ́run bàdẹ́dà. Èyí tá à ń ṣe bí ìjọsìn táwa rò pé èyí tí fi ń dára ni, tó sì já sí pé ọ̀dọ̀ subhanahu kì í ṣe ohun tó dára. Ọlọ́run máṣà yí wa kó lórí rẹ̀, kó wá fi ohun tó dá èyí tó dára kó fi rọ́pò ẹ̀ fún wa, ká bá fi lè bá ànábì wọlé ọlá sallallahu alayhi wa sallam. Èyí tá a wá ń ṣe tí ń dùn mọ́wọ́ Ọlọ́run ọba nínú ìjọsìn, à ń tọ́ lọ́dọ̀ subhanahu kó ràn wá ṣe lórí rẹ̀, kó jẹ́ ká kó lórí rẹ̀ ní ti dáadáa. Ọlá ìpín méjì Ọlọ́run láàjẹ́ kan ṣọlọ́run. Báyìí náà ni a wá ṣe ìkẹ́gẹ́ fún ẹni tí a fi ẹ̀sìn hàn, ẹni tó yẹ kí èmi àti yín ká tò sínú jàmá rẹ̀ sallallahu alayhi wa sallam, ẹni tó wá fi òdodo ẹ̀sìn fi mèmí àti yín. Gbogbo ihun tí a ṣe níbi àlámọ̀rí ẹ̀sìn, níbi àlámọ̀rí ètò ìgbésí ayé wa, ànábì ló fi wá mọ̀ wá. Oríire ni fún mùsùlùmí. Mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ ẹni tó gbọ́dọ̀ wà fíẹ̀ tí ọkàn ó balẹ̀ pé mo wà lérí ìlànà òjíṣẹ́ Ọlọ́run, ẹni tí ọba dẹ́dà fi rán wa.
Mo wà lérí ìlànà ṣéwù ni, mo wà lérí ọ̀nà wàlíyù Ọlọ́run ọba ni. Fama adraka anna wàlíyùn, kí ló fi hàn pé ẹni tó ń tẹ̀lé wàlíyù Ọlọ́run ọba ni? Fanabi sallallahu alayhi wa sallam wàlíyù la shakka fi dhalik. Anabi Muhammad sallallahu alayhi wa sallam wàlíyù Ọlọ́run ni ala al-itlaq, aṣíwájú wàlíyù Ọlọ́run ni. Then anabi ló tó kémi àti yín kí á tẹ̀lé, tá fi lùyọ, tá fi bára ní ìbútáyọ̀, á fi bára ní ìbútérò, tọrọ ó fi sunwọ̀n níwájú subhanahu wa ta'ala. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba lérí rẹ̀, ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba lérí àwọn sọ̀hábà rẹ̀, àwọn tí wọ́n tẹ́wọ́ tí wọ́n gbà minal muhajirina wal Ansar, àwọn tí wọ́n bá ṣe hijira láti Makka lọ sílùú Madina, àwọn tí wọ́n gbà wọn tá ń pè ní Ansar nílùú Madina, fi wá káyọ̀ àwọn sọ̀hábà gbogbo ẹ̀ka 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 táwọn olùmíì kò tí wọ́n fi wá gba ẹ̀sìn lọ́dọ̀ òjíṣẹ́ ńlá anabi sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run bá kó máa bá gbogbo wa. Bákan náà ìkẹ́ ìgẹ́ Ọlọ́run bá lẹ́yìn àwọn tabi'in, àwọn tó ṣe ká ní pé wọn ní àǹfààní láti bá òjíṣẹ́ Ọlọ́run bá láyé, àmọ́ ṣùgbọ́n àgbo ìmọ̀ tí ọba dẹ́dà tó gbé fún tí ànábì tó gbà láti ọba dẹ́dà àti ọba dẹ́dà tí ànábì fi mọ̀ wọ́n, tí ànábì kì í fún wọn, wọ́n dé wọn mú wọn yóò bá èyí náà wọn tabi'in. Bákan náà atba'u tabi'in, àwọn tí wọ́n pẹ̀lú wọn fi kárí tiwa náà Ọlọ́run, tí wọ́n pọ̀wọ́lé wọn fi kárí tiwa náà Ọlọ́run, má ṣàjẹ́ kí ìkẹ́ ìgẹ̀ rẹ̀ má ṣàjẹ́ ó lé wa bá, má jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ má jẹ́ ó fò wá dá. Ọlá ìpín méjì Ọlọ́run láàjẹ́ kan ṣọ Ọlọ́run ọba. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jàmá mùsùlùmí, nígbà tí a bá wo àkókò tí a ń bẹ, Yorùbá bọ̀ Yorùbá ní aṣọ tó bá yẹ ìgbà òun là ń dá fún ìgbà, àsìkò ara là ń búra sí. Gẹ́gẹ́ bí àkókò tí a ń bá lọ nísìn, àkókò gbogbo àná là ń kíra pé kí a kú ojú lọ́nà níbi ọ̀rọ̀ léyá, ọdún léyá. Ọdún méjì náà ni mùsùlùmí ní láyé, ó yẹ kí a mọ̀ bẹ́ẹ̀. Àìmọ́ ní tẹ́lọ́rùn ni mùsùlùmí fi ń wá àwọn ọdún kiri. Ọdún tí ọba dẹ́dà tó ṣe fẹ́mi àti yín, òun náà ni ọdún kékeré tí ń jẹ́ ọdún ààwẹ̀. Ọdún èkejì ibẹ̀ òun náà ni ọdún iléyá. Èyí ni gbọ́dọ̀ jẹ́ àdìọ́kàn tí a gbọ́dọ̀ bá ní inú gbáyà mùsùlùmí, kò gbọ́dọ̀ kó pẹ̀lú àdìọ́kàn mi tó yàtọ̀ sí èyí. Tọ́yìb. Ayé gbogbo wa náà là ń kíra pé ká kó ojú ọlọ́nà iléyá, là ń kíra ká kó palẹ̀ mọ́ iléyá. Ẹ̀rí àwọn tó ọlọ́dọ̀ subhanahu wa ta'ala pé bí ta ṣe ran kan ní kọlọ́run bá kó mọ́ kàwá kún ẹni tí yóò padà ṣe ọdún yìí láyé, nítorí kí mùsùlùmí kó pẹ́ láyé kó sì rí iṣẹ́ rẹ̀ ṣe, fahadha ahsan, ohun tó dára ni. Ànábì ní khayrukum man tala umruhu wa hasuna amaluhu. Ànábì ní èyí tí fi ń dára jùlọ nu yín, òun náà lẹ́nu tó ṣe ká ní pé ó pẹ́ láyé, ìpẹ́ láyé rẹ̀ kì í ṣe sófo, kí ẹ máa dàgbò fo, èyí nìkan, ó pẹ́ láyé pẹ̀lú ìjọsìn, orí ìjọsìn ṣe nítòótọ́. Ànábì ní ẹni tí fi ń dára jùlọ láyé, òun náà ni ẹni tó pẹ́ láyé tó sì rí iṣẹ́ ṣe dáadáa. Wa sharrukum man tala umruhu wa sa'a amaluhu. Ànábì ní ẹni tí fi ń burú jùlọ nínú ẹ̀yàn ọmọ èdè ènìyàn, òun náà tó ṣe ká ní pé kí ni ìpẹ́ láyé rẹ̀ àbúrú ló fi gbé láyé ṣe. Ọlọ́mọṣẹ́ ti wá bẹ́ẹ̀. À ń tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run, àwa tí a ní ìran kan pé àfẹ́sọdún yìí náà, àwọn náà ní kí a ṣe o, nítorí pé tí ò sí tàbí ṣùgbọ́n inú àwọn àyájọ́ ọjọ́ tí a ń bẹ, àyájọ́ ọjọ́ tí fi ń dára jùlọ nínú àwọn àyájọ́ ọjọ́ tí ọba dẹ́dà dá ni. Ìbá kan náà, inú àwọn ọjọ́ tí fi ń dára jùlọ, òun náà ni ìjọ tí a fẹ́ du, tí a ń du ẹran, ìjọsìn tó dára ni. Eré rẹ̀ náà ni a fẹ́ bára sọ̀rọ̀ lé lónìí. Ìdáná ad-dhabiha, ohun tí a máa ń dú fọ́lọ́run, sifatuha, àwọn òròyìn tó gbọ́dọ̀ ní lára, a'maruha, ọdún rẹ̀, uyubuha al-ma'ni'atu laha. Bákan náà àwọn àlébù tó ṣe ká ní pé tó bá ń bẹ lára àwọn nǹkan yìí ló jẹ́ ìkìlọ̀ àti pé ló jẹ́ èèwọ̀ pé kí á du, Ọlọ́run bò ní tẹ́wọ́ gbà. Ẹ̀rí jàmá mùsùlùmí. Àkọ́kọ́ náà, ká lọ mọ̀ pé subhanahu wa ta'ala ó fi wọn tí ń jẹ́ ọdún iléyá ń fi ń rinlẹ̀ fún wa, nítorí pé gbogbo ohun tí a bá fẹ́ ṣe fi shari'atil Islamiyya la budda min ad-dalil. Gbogbo ohun tí a bá fẹ́ ṣe nínú ohun tí ń jẹ́ ẹ̀sìn tí a ń bẹ nínú rẹ̀ yìí, A gbọ́dọ̀ rí ẹ̀rí nínú kitabullah, a rí ẹ̀rí nínú sunna nabi sallallahu alayhi wa sallam, a rí ẹ̀rí nínú ihun tí ń jẹ́ àpapọ̀ àwọn àáfàá tí wọ́n fẹ́ kúnnú kó lérí rẹ̀. Ẹ̀rí nígbà tí a bá wo ẹ̀rí ìtọ́ka tí fi ń rinlẹ̀ fún wa pé ọdún yìí ọdún tí a máa ń ṣe ni ọdún iléyá, ihun tó ní ẹ̀rí láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni. A bá wọnú Suratul Kawthar, nínú àwọn suwar tí kúkúrú kúkúrú tí ó wà nítòsí wa tí a fi mọ́ kí òun, Ọlọ́run ní fasalli li rabbika wanhar. Ọlọ́run sọ fún Ànábì pé kí òun fún ọba dẹ́dà, lẹ́yìn náà kó wá dú ẹran. Yàtọ̀ tó máa sọ pé tá bá wọnú Sahih Bukhari pápá gan lára ni wípé Ànábì fi yé wa pé ihun tí a máa ń bẹ̀rẹ̀ ní ọjọ́ ọdún, kí la kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ṣe? A gbìyànjú a kọ́ kírun. Ìtumọ̀ ẹ̀ ni wípé tí a bá dé ìdí, kí la fẹ́ ṣe? A kírun fún Ọlọ́run. Lẹ́yìn náà a padà sí ilé, a lọ du ẹran. A kì í du ẹran ṣáájú ìmáàmù, àṣìṣe ni. Olómi ò ní rárá o, òun ní màálù ni o tó wọn fẹ́ gbé lọ sí fìlàṣì kó bá fi lè bá ló ṣẹ̀ṣẹ̀ máa du ẹran síwájú kí wọ́n tó kírun. Ihun tó dú, ó dú ó jẹ fún ara ẹni o, kò ní ládàá pé òun paléyà. Ìdán wala shakka anna al-udhiya ni'matullahi ala ibadihi. Ẹ̀rí ìdẹ̀ra Ọlọ́run ọba dẹ́dà, ni'matu rabbaniyya ni, ìdẹ̀ra Ọlọ́run ọba dẹ́dà lérí àwọn ẹrú sí ni. Ẹ̀rí nítorí nígbà táwọn náà bá gbọ́ ọ̀nà tí iléyá fi gbà wá, a rí pé tó bá ṣe ká ní pé eré ẹ̀ la fẹ́ dúró sí ni, kò ní jẹ́ ẹran alámọ̀pa. Ẹ̀rí ìdẹ̀ra ni tó sí tàbí ṣùgbọ́n nínú àwọn ìdẹ̀ra bákan náà ni pé ọba dẹ́dà ó ní ká mọ kó ẹgbẹ́ pọ̀ lọ́wọ́n tí ń bẹ ní àwọn alálàájì. Ní tí àwọn alálàájì lásìkò yìí, àwọn fẹ́ pa ẹran àdáyá, ẹ̀yìn ẹran hádíyá náà fẹ́ pa. Wàgéhùn lahum al-udhiya, àwọn tó wá yàtọ̀ sí wọn tí wọ́n sí ní hajj, àwọn ṣe kí ni? Àwọn pẹ̀rọ aléyá. Ẹ̀yìn faja'ala li ghayri al-hujjaj nasiban mimma lil-hujjaj. Ọlọ́run wá ṣe fún àwọn tí àwa tí a lọ hajj, tá a ṣe hajj, Ọlọ́run ṣe fún wa ìpín kan nínú àwọn táwọn alálàájì ó mọ̀ ṣe. Ẹ̀yìn àwọn náà fẹ́ dú ẹran. Ẹ̀yìn bákan náà ẹran tí wọ́n ẹran àdáyà làwọn mọ̀ dún, hádíyà làwọn mọ̀ dún. Ibi nísìn àwọn mọ̀ dú ẹran pé kí ni? Udhiya, ẹran léyà. Ẹ̀yìn bákan nínú àwọn tí a tún gbọ́dọ̀ gbé ṣe lákòókò yìí ni pé a gbọ́dọ̀ wà lérí ìṣesí àwọn tí wọ́n ń bẹ ní inú iṣẹ́ hajj báyìí. Katakla akhdh min ash-sha'r, ẹ̀rí fi ayyam liman arada an yudahhiya, ẹ̀rí min ajli an yusharika ahl al-amsar, an yusharika ahl al-amsar ahl al-ihram bi ta'abbudillahi ta'ala. Ẹ̀rí bákan náà nínú àwọn tó tọ́ tí a gbọ́dọ̀ ṣe ní àkókò yìí ni pé kí ni? Tako al-akhdh min ash-sha'r. Ẹ̀rí afẹ́mú kankan nínú ara wa ni o, bí irun ni o, bí ẹ̀kan náà ni o, lórí ìrànràn bẹ́ẹ̀ nínú àwọn àyájọ́ ọjọ́ yìí láti ìgbà tó oṣù ti lé fún gbogbo ẹni tó ṣe ká ní pé ó fẹ́ pẹ ẹran ni. Ẹni tó bá dú ẹran kò sínú báàbò yìí. Gbogbo ẹni tó bá ti náà ní ẹ pé òun fẹ́ pẹ ẹran, ẹ̀rí àwa náà á mọ̀ kópa bí táwọn lálàájì ṣe ń ṣe, àwa náà mọ̀ ṣe kí ni, àwa náà wà lérí ìwàsí yẹn. Ẹ̀rí nígbà tí a bá tún wá rí pé wabil udhiya naqtadi bi abina Ibrahim alayhi salatu wassalam alladhi umira bi dhabhi fildati kabdihi. Ẹ̀rí nínú pé à ń paléyà, a wà lérí pé à ń kọ́ ṣe bàbá wa Anabi Ibrahim alayhi salatu wassalam, bàbá wa anabi Ọlọ́run, èyí tó ṣe ká ní pé ọba dẹ́dà pa láṣẹ pé kó du báàsì kan nínú ara rẹ̀, kó du òun náà ní ọmọ rẹ̀. Ẹ̀rí ó padà wá lálàá. Lẹ́yìn ìgbà tó lálàá, ó rí pé òdodo ihun tóun ti ṣe ládéhùn fọlọ́run, ó yẹ kóun mú ṣe.
Nígbà tí ọmọ tọ́lọ́run ní pé kí ó ti gbọ́ ọmọ yẹn, ó ti gbé dùbúlẹ̀, ó fẹ́ du, ọba dẹ́dà wá ṣe pàṣípàrọ̀ fún gbọ̀nà wo, ó fún ní ihun tí ń jẹ́ ẹran tó tóbi. Ẹ̀rí tó túmọ̀ sí wípé gbogbo àwọn àṣẹ yìí á rí pé ní mà ní ohun tí ń jẹ́ ìdẹ̀ra ní ọdún iléyá, ìdẹ̀ra ní fún wa. Ẹ̀rí tọ́lọ́run wá ní pé àwa là ń mú ẹran lónìí, là ń dú ẹran, kì í ṣèyàn là ń dú. El udhiya, ó yẹ kí a kọ́kọ́ mọ ohun tí ń jẹ́ udhiya. Ẹ̀rí òun náà ni dhablu udhiya waqtu duha lọ́dọ̀ wọn àfọwọ́ ní lóra, nítorí pé tẹ́bá ní hadi kẹ́lìmá lughatan, tàbá ní gbólóhùn kan nínú èdè tó túmọ̀ sí pé àwọn Lárúbáwá eré ìṣòro tí a mọ̀ wọ́n sí tí wọ́n fi mọ́ pé kíní yìí, ayé àgbọ́yé táwọn Lárúbáwá máa ń ní nípa kẹ́límọ̀ ìṣíwájú kí Ìsìláàmù tó dé, òun la fẹ́ sọ nípa ẹ̀. Ẹ̀rí àwọn Lárúbáwá ti ń sọ èdè yìí síwájú kí ṣẹ̀ríà tó dé, ṣẹ̀ríà tó Muhammadiyya, àwọn àti ní ṣẹ̀ríà tí wọ́n ń lò síwájú kí Islam kí ànábì tó dé. Àmọ́ bá sọ kí ní ọ̀hún nínú èdè wọn, kí ni ìtumọ̀ rẹ̀? Wọ́n bá ní udhiya hiya dhablu udhiya waqtal duha. Tá bá ní udhiya, òun náà ni ká pa ẹran lákòókò wo? Àkókò duha, àkókò ìyálẹ̀ta. Wa shar'an, nígbà tí a fẹ́ gbé sínú ṣẹ̀ríàtù Muhammadiyya àwọn nínú Islam, ẹ̀rí ìtumọ̀ lọ́dọ̀ wa ní pé hiya ma yudhba min al-ibil awil baqar awil ghanam taqarruban ila Allah ta'ala yawm al-eid. Òun náà ni gbogbo ohun tí a máa ń dú fún ọba dẹ́dà, yálà kó jẹ́nu kí ni inú ràkúnmí ni o, àbí kó jẹ́ màálù ni o, àbí kó jẹ́ ẹran, lẹ́ni tó ní àníyàn pé òun fi ń súnmọ́ Ọlọ́run. A gbọ́dọ̀ tún àníyàn wa ṣe, tó túmọ̀ sí pé àwọn ẹ̀jẹ̀ yìí tí a fẹ́ dà á lẹ̀ yìí, òun kọ́ ló jọ Ọlọ́run ọba lójú, ẹran kọ́ ló jọ Ọlọ́run ọba lójú. Ìpáyà tí a fẹ́ fi dà á lẹ̀, tá a fẹ́ fi súnmọ́ Ọlọ́run ọba, òun ló ṣe kí ni, òun ní pàtàkì, òun ló jù lọ. Jàmá mùsùlùmí, ìmọ̀lá máa rí lákòókò yìí. Àwọn kan ń bẹ tó ṣe ká ní pé kí ni, la nazunnuhum muslimina aslan min qabl, síwájú ti tẹ́lẹ̀ àì mọ̀ pé mùsùlùmí ni wọ́n, àì ní èrò pé mùsùlùmí ni wọ́n, àmọ́ ní àkókò yìí a máa mọ̀ pé mùsùlùmí, àwọn náà sì fi máa ń rẹ ẹran tó tóbi jùlọ. Èyí nìkan lọ́lọ́run ní ó bùkátà lọ́dọ̀ wa, máa ń rẹ ẹran tó tóbi jùlọ ládùúgbò, èyí nìkan lọ́lọ́run bùkátà. Ìpáyọ̀ Ọlọ́run ọba, èèyàn lè rẹ ẹran tó ṣe ká ní pé tó rá mọ́lẹ̀ báyìí tí ó ní ládájú ẹni tó ṣe ká ní pé kí ni ó rẹ ẹran 500 000 francs lọ, tó ṣe ká ní pé ẹran tó ń rà kò ju 35 000 francs lọ. Ẹni tó ní tó gbé 500 000 francs kalẹ̀ tó fi rẹ ẹran, ẹni tó tí àníyàn bá da pẹ̀lú 35 000 francs, ẹran 35 000 francs ló gbà ládájú ẹni tó ní 500 000 francs lọ. Kódà gan la ó ṣeéṣe nígbà tí àníyàn bá da kí iṣẹ́ yẹn gbogbo kó tún ṣe kí ni kó tún kú, kọ́lọ́n kú dànù gẹ́gẹ́ bí èlùbọ́, ọlọ́mọ kú iṣẹ́ wa dànù gẹ́gẹ́ bí èlùbọ́. Ìyẹn ra 500 000 tó máa hàn kan pé òun fẹ́ gba iṣẹ́, tó fẹ́ gba ládàá iṣẹ́ tó ń ṣe níjọ́ gbé dàlùkìyámà tó lọ́run bò ní fún un. Nítorí pé kí ni ó pa riya'an linnas, ó pa riya'an linnas, ó pa látàtà yí pé kí ni ká mọ̀ pé mi náà pẹran ni, èmi ni wọ́n fi ń pẹran láládùúgbò. Ẹran tó ṣe ká ní pé a gbọ́dọ̀ gbé sínú ilé, á wàá so síwájú ẹnu ọ̀nà, gbogbo yóò fi mọ ẹran tí a pa. Gbogbo yìí ni gbogbo yẹ ká tún àníyàn wa ṣe, nítorí pé ẹ̀lò ó tàhíyà ìbáàdà, ẹran ilé tí a fẹ́ pa yìí o, ìjọsìn ní fọlọ́run ọba dẹ́dà. Ẹ̀rí nígbà tí a bá wo inú hukmu teklifi, ìdájọ́ rẹ̀ lọ́dọ̀ àwọn àáfà onífíkíwù, wọ́n ní el-udhiya sunnatu mu'akkada, sunna tí a kàn pa ni. Wa hadha inda al-jumhur, èyí ni lọ́pọ̀ ohun táwọn àáfà, ibi táwọn àáfà tì sí, ọ̀pọ̀ ibi táwọn àáfà lọ lérí, ọ̀pọ̀ àwọn àáfà ni wọ́n lọ lérí pé sunna mu'akkada, sunna tí a kàn pa ni. Ẹ̀rí kò yẹ kíyàn filẹ̀, kíyàn wọ́ ọ̀nà tíyàn lè fi, tíyàn ò fi pa. Kódà àwọn àáfà lọ síbi pé tíyàn bá lè gbìyànjú pé ó ní ọ̀nà kan tó padà kò náwó nísìn, àmọ́ ó ní ìfọ̀kànbalẹ̀, àrídájú ń bẹ fún pé pẹ̀lú ògo títọ́ Ọlọ́run ọba dẹ́dà, owó tẹ̀mí lọ́wọ́ ní ìjọba yìí, màá hàn kan kankan ní ìjọba yìí tó jẹ́ pé dọ̀fíìs àìgbọ́dọ̀ ni, pẹ̀lú ògo títọ́ Ọlọ́run ọba ní ohun tó tẹ̀wọ̀n jùlọ Ni pé ló padà gbowó náà lákòókò náà. Jàmá mùsùlùmí, àwọn àfáà ni kò sí ohun tó bá di pé kó yá owó kó fi ẹran léyà náà lẹ́yìn ìgbà tó bá ṣe ká ní pé tó yìí bá dọ́gba ní ijọ́ tó dá fún oní ti bí àtijọ́ tó gba owó yẹn, nígbà tí bá ti ń gba owó yẹn báyìí, kó lọ gbé fún ẹni tí ó yáwó ní ọ̀dọ̀ rẹ̀ ni. Tó túmọ̀ sí pé àwa náà yìí pé ihun tó kàn pa ni, a ò gbọ́dọ̀ ra láre. Jàmá mùsùlùmí. Fàyàrọ̀ Sheikhul Islam Ibn Taymiyyah wujubaha ala al-qadir. Gbogbo ẹni tó bá ní agbára láti pa iléyá, àfáwà Ibn Taymiyyah nínú tírà ẹ̀ ìfi yé wa pé ọ̀ranyàn ló jẹ́ lọ́hùn gbogbo ẹni tó ní agbára láti pa iléyá kó pa iléyá, kìí ṣe súnà mà. Hákù tiẹ̀ kìí ṣe súnà, asbat wajiba fi haqqihi. Ìdá ní hákù tiẹ̀, sáìdì tiẹ̀ nísìn lọ́hùn tó ní ti bí, gbogbo ẹni tó ní agbára kó gbìyànjú láti ṣe kíni, láti dẹ̀jẹ́ lẹ̀ èrè. Ìdán fa ala dhalik, èyí ohun tí àwọn fuqaha ọ̀pọ̀ náà àwọn onífíkíwò tí wọ́n ń bẹ lérí ẹ̀ ni pé sunna mu'akkada ni. Ẹ̀rí ń bẹ nínú àwọn àfáà tí wọ́n rí gẹ́gẹ́ bí Imam al-Awza'i mathalan, tó ṣe ká ní pé wọ́n rí pé wájìbí ni. Àmọ́ èyí tó ṣe ká ní pé ó fẹ́ẹ́ tẹ̀wọ̀n tí a bá nínú ọ̀rọ̀ àwọn àfáà ni pé sunna mu'akkada ni, sunna tí a kàn pa ni. Àwọn tí wọ́n sì sọ báyìí, ìwọ̀n táwọn jùmhur tí wọ́n fi ṣẹ̀rí ni pé hadith Umu Salama radiyallahu anha anna nabiyya sallallahu alayhi wa sallam qala iza dakhalat al-ashr wa arada ahadukum an yudahhiya fala yamussa min sha'rihi shay'an, rawahu al-imam Muslim. Hadith yìí ń bẹ ní Sahih Muslim. Ìyàwó ọ̀kan náà wọn ìyá wa, ìyá wa tí ń jẹ́ Umu Salama, ìyàwó Ànábì sallallahu alayhi wa sallam, ó gbẹ̀gbà wá fún wa. Ó ní idha dakhalat al-ashr, nígbà tí ẹ bá ti rí tí oṣù bá ti lé, alẹ́ ìjọ tí ẹ mọ̀ rí tí ẹ fi wọnú Dhul-Hijjah, nítorí pé alẹ́ lọ́lọ́run kọ́ dá ṣáájú kó tó dọ̀sán. Ẹ̀rí láti alẹ́ náà bẹ̀rẹ̀ lọ tó oṣù ti lé báyìí, wa arada ahadukum an yudahhiya, yìí sì ń bẹ̀ẹ́nu yín tó fẹ́ ṣe kí ni, tó fẹ́ ṣe kí ni, tó fẹ́ paléyà, tó ti náà níyà tó fẹ́ paléyà. Èèyàn lè náà níyà kó máa rí pamọ́, nítorí pé ihun tí ń ran kan ó lè má bọ́ sí. Àyẹ̀bẹ̀ kọ́ ẹni tí wọ́n fún lówó oṣù tí wọ́n wá fún lówó oṣù kọ́, ọlọ́mọdé ara àjálù, àbí káwọn kankan múná fún yà níbi ohun tí èèyàn ń tà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí ó kówó ma àrọ́ọ̀dà tó bá ti ní èrò ni. Ẹ̀rí ahadukum an yudahhiya fala yamussa sha'rahu, kò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ mú ìkankan nínú irun ara rẹ̀. Ẹ̀rí wọ́n ní ibẹ̀ nísìn àrọ́ọ̀dà ó gbé èrò ni, súnà mu'akkada ni, lóòótọ́ súnà mu'akkada ni, súnà tí a kàn ń pa ni, ẹ̀jẹ̀ a kàn ń pa. Àmọ́ gbogbo ẹni tó bá ní agbára kó má ṣàwọn láti rẹran, kó gbìyànjú kó rẹran. Náà nínú àwọn ihun tó mọ̀ jẹ́ sífà ìròyìn tí a gbọ́dọ̀ rí lára ẹran yìí, ẹ̀rí jàmá mùsùlùmí, inú àwọn ìròyìn tí a gbọ́dọ̀ rí ní ara ẹran tí a fẹ́ pa, àwọn àbá fi yá pé yanbaghi muslim an yakhtara al-udhiya allati tajtami'u fiha as-sifatu al-mustahabba. Ìdá ẹ̀tọ́ ni fún gbogbo mùsùlùmí tó bá fẹ́ pẹran kó ṣe ẹ̀ṣà ẹran tó fẹ́ pa bí àwọn ohun tí ń jẹ́ àwọn ìròyìn tí a fẹ́ kó wà lára rẹ̀. Li'anna dhalika min ta'zim sha'a'irillah, nítorí pé iná àwọn àmì Ọlọ́run ọba la fẹ́ gbéga. Ọlọ́run ní dhalika wa man yu'azzim sha'a'irallahi fa innaha min taqwal qulub. Dhalika ọ̀kan lọ́run ti ń bá bọ̀ lọ ti tẹ́lẹ̀ níbi pé èyí ló mọ̀ jẹ́ pé kí ẹ jìnnà sí àwọn ìwọ̀n tí ń jẹ́ à ń bò ṣà ní à ń sì kàmí lẹ́yìn Ọlọ́run ọba. Ìdán ọ̀kan Ọlọ́run tí ń bá bọ̀, Ọlọ́run ni wa man yu'azzim sha'a'irallahi, gbogbo ẹ tí bá ti ń gbé gbogbo àwọn àmì Ọlọ́run ọba tí bá ti ń gbé ga, fa innaha min taqwal qulub. Ìtumọ̀ ẹ̀ ni pé ń bẹ nínú ìpáyà ọkàn pé onítìbí ní ìpáyà. Ẹ̀rí gbogbo arí mọ́sálásí ni iná àwọn àmì Ọlọ́run ọba léyìí rẹ̀ ni. Ẹ̀rí Alukur'ani iná àwọn àmì Ọlọ́run ọba léyìí rẹ̀ ni. Ẹ̀rí àwọn àmì Ọlọ́run ọba sifatullah ní Qur'an taba'an, àwọn àmì Ọlọ́run ọba ni.
Ìdán à ń dú ẹran léyà iná àwọn àmì Ọlọ́run ọba. Gbogbo ẹni tí bá ti wá ń gbéga tó mọ̀ rírì ẹ pé Ọlọ́run ọba ló ní kí n pa, kò wá rẹ ẹran mi gbé mi, àbẹ́ ẹran tí ń ṣìgbẹ́, àbẹ́ ẹran tí wọ́n ti fún ní ẹwẹ́ jẹ tó ti hú, gbogbo ara ẹ ti hú, tó ṣe ká ní pé kí ni ó gbìyànjú láti ṣe ẹ̀ṣẹ̀ ẹran tó da, àwọn ìròyìn tó da tó kún lára ẹran yìí. Fahadha dalilu ala taqwa Allah subhanahu wa ta'ala. Èyí báyìí ń tọ́ka sí ìpáyọ̀ Ọlọ́run ọba tí ò sí tàbí ṣùgbọ́n. Ẹ̀rí wa ta'zim el-badan min ta'zim sha'airillah. Nígbà tí a bá fẹ́ yí ràkúnmí, a bá ràkúnmí tó fẹ́ pa ràkúnmí tó wá ṣẹ̀ṣà ràkúnmí, ràkúnmí tó dára. Wa hadha min taqwallah. Ètò máa ń pé kí ni òní ti bí ń páyọ̀ Ọlọ́run ọba ni. Ẹ̀rí ń tọ́ka sí ìpáyọ̀ Ọlọ́run ọba ni. Tí a bá wo tábìyìn Mujahid, ẹ̀rí nígbà tí ń tó qawlu Allah subhanahu wa ta'ala wa man yu'azzim sha'a'irallahi qala istahsanaha, tó wòṣẹ̀ tó ṣẹ̀ṣà èyí tó dáa, ẹ̀yí àwọn kan tó dá lára rẹ̀ kò wó tó wó. Olòmí orin ló mọ ìrìn ni nàti tẹ̀ngù sínkútọ nígbà tí bá ń yọwó ẹran ló kó bí ló lọ́hùn, ló kó bí ló lọ́hùn, ló kó bí ló lọ́hùn. Ọlọ́run kó sàṣekí ọlọ́mọṣà bò wá láṣìírí àbòjálẹ̀. Àìmọ́ náà ló sún wa débẹ̀. Ẹ̀rí ìdá istahsana istathmana istasmanaha, ó yí pé ohun tó tóbi ni. Wa kullama zada samadul udhiya sarat afdal. Gbogbo àti owó ihun tí ń jẹ́ udhiya tí bá ń lé, tá bá ń bowó sí, bẹ́ẹ̀ náà láti mọ̀ gbalada wájú Ọlọ́run. Gbogbo alákọ́lé ẹ̀ àwòṣífìlẹ̀ lakọ́, tá bá fẹ́ ara ẹran, á ṣẹ̀ṣẹ̀ máa yọ owó ẹran ní ayọ̀ ní ìyọwó bí tó ṣe hùwà, ó yẹ ká wo bẹ̀. Wa minha an takuna al-udhiya min jinsi alladhi ayyanahu ash-shari wa huwa al-ibilu wal-baqar wal-ghanam. Nínú àwọn ìròyìn tí a tún fẹ́ ni pé inú ẹni tó fẹ́ paléyà ó gbọ́dọ̀ jẹ́ inú hàn tí ẹ̀sìn tó ṣe kíni tó fi lélẹ̀ fẹ́mi àti yín, tó sọ fẹ́mi àti yín, òun náà ní kíni ká pa nínú ràkúnmí àbí màálù àbí ohun tí ń jẹ́ ẹran. Ẹ̀rì ó wà capital. A lè wá náwó ní ẹ̀sìn kí a ní pé ẹṣin ló wù mọ́ fẹ́ pa, àbí mo fẹ́ pa tigre, mo fẹ́ pa panthère, Ọlọ́run ò ní gbà o. Ẹ̀rí kí ọba dẹ́dà kí ó jọ kó ṣe gbogbo ìjọsìn wa, kó ṣe ní àtẹ́gbà fẹ́mi àti yín, ká má di ọ̀hún ká mọ́fò. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن محمدا عبده ورسوله. Adúpẹ́ fún ọba dẹ́dà, ọba hayyu, ọba alààyè. Falahayatu indahu atam wa indana naqis. Àyè lọ́dọ̀ Ọlọ́run ọba ohun tó ṣe fi wé ni. Ọ̀dọ̀ tiwa, àwọn ọmọ èdè ènìyàn àti gbogbo ohun tí ń jẹ́ makhluqat tí ọba dẹ́dà dá, tí ń jẹ́ ẹ̀dá tí ọba dẹ́dà dá, ààyè lọ́dọ̀ wa ohun tí ò pé ni, nítorí pé àkókò kan là ń ṣe láti lò sẹ́yìn láàsí. Àsìkò kan ni wọ́n bí wa, akéré, a lè dá sí ìkankan, wọn a lè gbéra wa, àyàfi ká ń gbé wa. Àwọn náà wá ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, ọ̀pọ̀ náà ń ṣe bí ọpọlọ, wọ́n ń pè wá dá sí ohun tí wọ́n ti pè wá dá sí tìtẹ́yìn látẹ̀yìn wá. À ń dá sáwọn kan tá àti dá sí tìtẹ́lẹ̀. Tí wọ́n wá dàgbà, èèyàn wá gbélé ayé bẹ́ẹ̀, èèyàn tún lè gbélé ayé náà bẹ́ẹ̀ títí tí èèyàn bá gùn lẹ́mìí, kí ọpọlọ náà kó ṣe kí ni, kó tún jọba tí ò ní tún mú kankan mọ́. Àwọn tí wọ́n ń pè yẹ tó fi ń dá sọ̀rọ̀ lánàá, wọ́n rí pé eléyìí bò tún lè dá sọ̀rọ̀ mọ́. Nítorí nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ pàtàkì, ọ̀rọ̀ pátákó ló ń sọ, táwọn sọ̀rọ̀ irú, ìwọ mọ̀ sọ̀rọ̀ irú, ó sọ̀rọ̀ À ń sọ ti irú lọ́wọ́, òun sọ ihò, wọ́n rí pé kò jọra wọn, wọn ní pé ẹ̀dá sí ma. Àmọ́ subhanahu wa ta'ala, ọba àgbàlagbà tí ò níwọ̀n ni. Hayatun lam yasbiqha el adab. Ìṣẹ̀mí lọ́dọ̀ Ọlọ́run ọba kò túmọ̀ ń pé subhanahu ti máa ṣẹ̀mí ti tẹ́lẹ̀ fún ìgbà kan tó wáyá tán wá ń ṣèṣẹ̀mí là. Àwa nìyẹn, àwa láàsí ti tẹ́lẹ̀, nítorí pé ọba dẹ́dà dá wa minal Adam, níbi pé àjẹ́ ẹ̀kan kan ni Ọlọ́run fi dá wa. Gbogbo ìgbésí ayé wa náà, ibi tó padà wá ṣubú sí, àìmọ́jẹ́ kankan ló padà kángo èmi àti yín tí ò sí tàbí ṣùgbọ́n. Lẹ́yìn tí a kí Ọlọ́run, a san Ọlọ́run, a gbé ògo fún Ọlọ́run ọba dẹ́dà, ọba tó tó, ọba tó tó sì ní ẹ̀wọ̀ Ọlọ́run ọba dẹ́dà, wallahi subhanahu wa ta'ala, oníṣẹ́ ìyanu Ọlọ́run ọba dẹ́dà. À ń tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run kó ṣe ìyanu sọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ Ọlọ́run ọba dẹ́dà, kó sọ ìrònú wa, kó sọ di ìdùnnú, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Báyìí náà wá ṣe ìkẹ́gẹ́ fún aṣáájú ẹ̀dá, amòfin àgbà, ẹni tí a fi sẹ́rán, abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni Anabi sallallahu alayhi wa sallam. Ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lórí rẹ̀, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lórí wọn sọ̀hábà, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lórí wọn tabi'ina, ìkẹ́gẹ́ Ọlọ́run ọba lórí tiwa náà. Ọlọ́run ọba dẹ́dà, má ṣà jẹ́ kí ìkẹ́gẹ́ rẹ̀, má ṣà jẹ́ ó lé wa bá, má jẹ́ ó fò wá dá, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ohun tí a wà nípa rẹ̀, ibi tí a dé nínú abala alákọ̀ọ́kọ́, òun ni pé inú àwọn ohun tí a fẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tó fẹ́ wà lára ohun tí a fẹ́ pa, an takuna al-udhiya min al-jins alladhi ayyanahu ash-shari'. Ó gbọ́dọ̀ jẹ́ ohun tí ìran tí ẹ̀sìn tọ́ka èmi àti yín sí pé kí a pa. Àwọn ìran ohun tí a fẹ́ pa, àwọn dábàá tí a fẹ́ pa, ó gbọ́dọ̀ jẹ́ ohun tí ẹ̀sìn tọ́ka èmi àti yín sí. Wa huwa al-ibil wal-baqar wal-ghanam. Àwọn àfáwà ní bákan nínú àwọn tí a fẹ́ ni pé kò gbọ́dọ̀ jẹ́ ohun tí a jí. Gbogbo ẹni tó bá pa ohun tí a jí, Ọlọ́run bò ní gbà lọ́wọ́ ẹ̀. Wa alla yakuna maksuban, kò gbọ́dọ̀ jẹ́ ohun tí a gbà ní ti agbára, àwa sọ di tiwa. Gbogbo ẹni tó bá pa, Ọlọ́run bò ní gbà lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo tó ẹni tó mú rìbá tí fi ń pẹran, ẹni tí ń ṣògùn tí ń pè rẹ̀ mùsùlùmí, tí wọ́n ń pẹran pẹ̀lú owó tó ṣe ká ní pé àyẹ̀wò ló fi yẹ, ó yẹ kan wò fáwọn èèyàn ló fi gbà, àbẹ́ni tí ń ṣe ṣìnà tí wọ́n fún lówó tó wọ́n fẹ́ fowó yẹn fi paléyà, àbáwọn kan tí wọ́n ń pera wọn pé àwọn ọmọ bá àwọn mùsùlùmí kó ẹgbẹ́ lásìkò tí wọ́n fẹ́ pẹran, àwọn náà du ẹran, gbogbo wọn ní ẹran, wọn ní ẹran. Ọba dẹ́dà, fallahu subhanahu wa ta'ala tayyib wala yaqbalu illa tayyiban. Ọba dẹ́dà, ọba tó mọ́ ni, kì í wá gba ìkankan àyàfi ohun tó má. Gbogbo ohun tí a bá tì síwájú Ọlọ́run ọba tí í ṣe ohun tó mọ́, Ọlọ́run ṣetán láti má gbà, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ wa. Idhan fadhakara al-imam an-Nawawi al-ijma' annahu la yujzi fil udhiya illa al-ibl wal-baqar wal-ghanam. Ay la yujzi fil udhiya illa al-ibl wal-baqar wal-ghanam. Ẹ̀rí ìmáàmù wa an-Nawawi, ẹ̀rí ọ̀kan náà àwọn àfáà àgbà ni tí wọ́n ti ṣíwájú Ibn Taymiyyah, kí ọba dẹ́dà kí ó bá ń dẹlẹ̀ fún wọn. Ó ní a ní gbà wọlé nínú gbogbo ohun tí a bá pa, àyàfi kí ni kó jẹ́ ìran ràkúnmí, àbí kó jẹ́ màálù, àbí kó jẹ́ ẹran. Wa tujzi ash-sha' anil wahid wa ahli baytihi walau kathura adaduhum. Ẹran kan ti tó fún èèyàn kan àti àwọn aráalé rẹ̀, kódà tí wọ́n bá pọ̀ bí ẹdẹ, wọ́n pọ̀ bí ẹ̀dá, tí wọ́n bá pọ̀, ó ti tó. Ara mẹ́ta, ara mẹ́rin, kọ̀m̀plẹ̀mọ́ ni, kò sí ohun tó burú, kò sí láìfi, bá lè fi, kò sí ohun tó burú. Àmọ́ ẹni tó bá ti pẹran kan, ó ti ṣe kí ni? Ó ti ṣe Ó ti mú ọ̀ranyàn Ọlọ́run Ọba wá. Nígbà tí a bá wo hadith Ata ibn Yasar qal sa'altu Aba Ayyub al-Ansariya, Aba Ayyub al-Ansariya radiyallahu anhu, ó ní òun bèèrè láti ọ̀dọ̀, òun bèèrè lọ́dọ̀dọ̀ bàbá Ayyuba ará agbègbè Madina, àwọn Ansar radiyallahu anhu. Ó ní kayfa kanat ad-duhaya ala ahdi rasulillahi sallallahu alayhi wa sallam. Ó ní báwo ni àlámọ̀rí àwọn nǹkan ọ̀sìn tá à ń pa lásìkò ànábì sallallahu alayhi wa sallam, báwo ni ṣe máa ń rí? Faqal, ó ní bàbá yìí wá ń sọ fóun, Abu Ayyub wá ń sọ fóun pé kana rajulu yudahi bisha anhu. Ìmọ̀ ń bẹ bẹ́ẹ̀ tó ṣe ká ní pé baálé ilé kan ó pa ohun tí ń jẹ́ ẹran kan ló pa fún ara rẹ̀, ló sì pa fún àwọn aráalé. Nígbà tí baálé ilé bá ti pa, ìyáálé ilé ò nídìí kó pa. Tó bá pa, kò sí láìfì, tóun náà bá ní àwọn tó fẹ́ fún. Àmọ́ tí baálé ilé ti pa, ó ti pa lórúkọ rẹ̀, bẹ́ẹ̀ ni lórúkọ ìyáálé ilé, ìyáálé. Fayakulun, àwọn máa ń jẹ ẹnu ẹ̀, ẹ̀yí wọ́n jẹ, wa yut'imun, wọ́n sì bù àwọn èèyàn. Ó ti wà nù ẹ̀ ní jíjẹ búbu èèyàn. Tó bá tún ní ẹ̀, tó bá tún ṣẹ́kù pé ká ṣe kí ni, ká tọ́jú súlé, kò sí ohun tó burú. Ká má jẹ ẹlẹ́ran mọ́ tiwa, ká má bá ya ìgbẹ́ ẹni tó yẹ ká yàgbẹ́. Nítorí tá a bá ti jẹ ẹlẹ́ran mọ́ tiwa, á yàgbẹ́ wọn mọ́ tiwa. Olùmọ̀ máa yàgbẹ́ ṣòròrò lóní jẹ̀díjẹ̀dí ò jẹ́ kó ń gbádùn. Ìgbà tó jẹ ẹlẹ́ran mọ́ tiwọ náà ló fà. Ẹ̀yí wàtójìṣe albadana walbakra an sab'ati wa ahli buyutihim. Tíyàn méje bá kóra wọn pọ̀ tí wọ́n fi pa ràkúnmí kan àbí wọ́n fi pa ohun tí ń jẹ́ màálù kan, ó wọlé nínú ṣẹ̀ríà ìsìlámíyà, nínú ìlànà Ọlọ́run. Lè hadith Jabir ibn Abdillah, hadith Jabir ibn Abdillah radiyallahu anhuma, ìyọ́nú Ọlọ́run ọba lérí ọmọ àti bàbá, qal naharna ma'a rasulillah sallallahu alayhi wa sallam amal Hudaybiyah albadana an sab'atin walbaqa an sab'atin. Àwọn pa ní sánà sádísà, ọdún kẹfà tí ń jẹ́ tí wọ́n ṣe sùlù Hudaybiya, tí ànábì lálàá pé òun fẹ́ lọ sí Makka láti lọ ṣe umra, tó wá já sí pé kádà Ọlọ́run gba wájú, wọn à jẹ́ kó lọ ní àkókò náà. Ẹ̀rí wọ́n náà pa ní àkókò yẹn, àwọn pa ohun tí ń jẹ́ ràkúnmí, bẹ́ẹ̀ náà sì wọ́n sì pa ohun tí ń jẹ́ màálù. Èèyàn méje máa ń dúró, ẹ máa ń pa ràkúnmí kan, èèyàn méje ó dúró ló pa màálù kan, kò sí ohun tó burú. Báyìí, àwọn tí a fẹ́ pa, ó ní àwọn májẹ̀mú àti àwọn ọdún tí Islam ń gbé lérí rẹ̀. Nítorí gbogbo ohun tí a bá fẹ́ ṣe nínú ṣẹ̀ríà ìsìlámíyà kì í ṣe ọpọlọ láfi hùn. Èèyàn kò ní fi ọpọlọ fi hun ẹ̀sìn, àyàfi kó ṣe kí ni, kó hàlákà, kó parun. Wàláhi summa billahi alladhi la ilaha. Gbogbo ohun tí ó bá ṣe mùsùlùmí, kó má fi ọpọlọ gbé. Àwọn èèyàn lè máa wò ká ní pé èwo ní í ṣe yìí, pé ó tako làákàyè tàwọn, kò tako làákàyè o, àmódì ń bẹnu ọpọlọ tí ẹnu ní fi ń tako làákàyè o. Tí wọ́n bá ti wà lé ìlànà Ọlọ́run Ọba, àbòṣebùṣe, ó ní nǹkan tó fẹ́ rojọ́ fún Ọlọ́run Ọba ni, tí ò sí tàbí ṣùgbọ́n. Gbogbo ohun tí a bá fẹ́ ṣe, ìjẹ́ àfáà ni o, àìmájẹ́ àfáà ni o, ọmọlé kí ni o, baálé ilé ni o, ìyáálé ilé ni o, ẹ jẹ́ ká máa wá ìdí kí ni Ìsìlámù sọ nípa rẹ̀. Gbogbo ohun tó jẹ́ àlámọ̀rí ètò ìgbésí ayé yẹn, a fẹ́ tó ẹbí ni, ọ̀nà Ìsìlámù lágbà láfi tó ẹbí. A dàgbà láfi tó ẹbí, a wo ẹbí tí ò sí tàbí ṣùgbọ́n. Àwa ni mágàjíyà tán ilé ni wà, báyìí làwọn bàbá àná fi ṣe ló fi ní àlùbáríkà. Ta ló sọ fún wa pé ó ní àlùbáríkà? Ta ló sọ fún wa? Adẹ́bọ tí ń bo òòṣà, ṣé kò náwó? Ń bẹnu tó náwó, á ní pé ó ní àlùbáríkà nítorí pé kí ni, ń bo ẹbọ? Rárá. Ìwà ní ìdàgbàsókè níbi ọ̀rọ̀ ilé ayé dé, èyí ní ò túmọ̀ sí pé ó ní àlùbáríkà. Àhàrò. Èèyàn ṣe kan bá tọlọ́run Ọba mu. Èèyàn ṣe kan ló padà lọ rí ẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba lálìkìyàmà tí ilá yóò padà sún wọn fún. Wàláhi, hadha huwa albaraka. Hadha huwa tamamu albaraka. Òun gangan náà ni albarika tí ò ní ẹgbẹ́, tí ò ní igbákejì. Wàláhi. Ayé fọpọlọ hun àlùbáríkà. Ẹ̀rí, gbogbo ohun tí a bá fẹ́ ṣe láyé, a máa ń wò pé kí ni ìlànà Ọlọ́run Ọba Kí ni ìlànà Nabi sallallahu alayhi wa sallam? Ẹ̀dá ni wá, àfa lè ṣìṣe, á pè sákìyèsí. Àbí sọ fún wa pé gbogbo ohun tí a fẹ́ pa gẹ́gẹ́ bí àwọn nǹkan ọ̀sìn yìí, ó gbọ́dọ̀ já sí pé tíṣẹ̀ yíyà tó tọ́kẹ̀ fẹ́mi àti níbi àwọn nǹkan ọ̀sìn yìí, ó gbọ́dọ̀ ní àwọn ọdún kan. Wa aqallu ma yujzi min ad-dal ma lahu nisfu sana wa huwa al-jaza. Ẹ̀rí èyí tó fi kéré tí a máa ń gbà wọlé nínú ẹran téèyàn ó pa, bèrèbí náà ń pè àbí bákan, ẹ̀rí téèyàn ó pa gẹ́gẹ́ bí ẹran, ó gbọ́dọ̀ jẹ́ ohun tó ṣe ká ní pé kí ni ó ní ìdajì ọdún tí ń jẹ́ oṣù 6. Téèyàn bá pa ẹran tó wá ṣe ká ní pé ó kéré sí oṣù 6, kò wọlé. Liqawli Uqbata bun Amir radiyallahu anhu, liqawli, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́nu Uqba ibn Amir tí ń gbà wá fún alátọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, duhayna ma Rasulillah sallallahu alaihi wasallam bijaza min ad-dad. Àwọn pa pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam, ẹ̀rí àwọn pa ẹran tó já sí pé olóṣù 6 ni. Ẹ̀rí asa mawqufu ni, lakinnahu sahih. Wa aqallu ma yujzi min al-ma'iz ma lahu sana min al-baq ma lahu sana, ìwọ̀n tí a pa al-ma'iz nínú ẹran tí ń jẹ́ ewúrẹ́ tá ń pè ní cabri, àwọn eléyìnbó ń pè cabri, eléyìnbó French pè cabri, òun náà ni ó gbọ́dọ̀ ní ọdún kan. Tó bá kéré sí ọdún kan, kò wọlé. Wa min al-baqar, wa min al-baqari ma lahu sanatan. Inú màálù, ó gbọ́dọ̀ jẹ́ màálù tó ní ọdún 2 ni o. Wa min al-ibil ma lahu khamsu sinin. Nínú ràkúnmí, tá bá fẹ́ pa ràkúnmí, ó gbọ́dọ̀ já sí pé ràkúnmí tó ní ọdún 5. Ẹ̀rí náà ni hadith sọ fún wa pé hadith Jabir radiyallahu anhu qala Rasulullah sallallahu alayhi wa sallam, ó ní la tasba illa musinna illa an ya'sur alaykum fatasba'u jaza min ad-dan. Ẹ̀rí, ẹ ò gbọ́dọ̀ pa èyí tó kéré nínú màálù àbí ràkúnmí màálù, ẹ gbọ́dọ̀ pa èyí tó kéré sí ọdún 2 o. Èyí tó kéré sí ọdún 5 ràkúnmí ẹ gbọ́dọ̀ pa o. Èyí tó kéré sí ọdún 1 nínú ohun tí ń jẹ́ àwọn ewúrẹ́, ìran ewúrẹ́, ẹ gbọ́dọ̀ pa o. Àyàfi tẹ bá ẹ bá nágbára, ẹ pa ohun tí ń jẹ́ ẹran olóṣù 6 nìkan, òun ní kí ẹ pa. Ẹ̀rí nínú àwọn ohun tí a wá pè àwọn ẹran yìí, àwọn kan ọ̀sìn tí Islam tó tọ́ka fẹ́mi àti yín pé kí a pa fil udhiya, yàní nínú ìpẹ́ ẹran tí a fẹ́ pa yìí, ọdún léyà. Àwọn kan ń bẹ tó ṣe ká ní pé kò wọlé, ẹ̀rí kò wọlé, tí a gbọ́dọ̀ jìnnà sí. Ẹ̀rí a gbọ́dọ̀ jìnnà sí. A ò gbọ́dọ̀ sọ pé a fẹ́ débẹ̀ àbí ìròjú owó pé owó náà ò sí ni, gbogbo kan ló ti wọ́n nísìn, tìmátì ti wọ́n, gbogbo ẹ ti wọ́n, tìmátì àgbọ̀n 70 000, igbá àwo, gàrí di gbá, ìgbàdo di gbá, gbogbo ẹ̀ náà á tún rojẹ sílé, á tún pẹran léyà. Ẹ̀ má wòye ni kí wàá lọ rẹ ẹran tó ṣe ká ní pé Ọlọ́run bò ní gbà lọ́dọ̀ yín, ẹ má ṣiṣẹ́ sófo. Nígbà tí a bá wọ hadith anil Bara bin Azib, Bara bin Azib radiyallahu anhu, ń sọ fún wa pé arba la tujzi, la tujzi fil adahi. Àwọn mẹ́rin kan ń bẹ nínú ẹran tí yẹn bá rà, Ọlọ́run bò ní gbà. Ànábì kà fún wa, ó ní al-a'ra albayyin awruha wal-marida albayyin marduha wal-arja albayyin dhal'uha wal-kasira allati la tunqi. Al-'awra, èwo là ń pè bẹ́ẹ̀? Albayyin awruha wa hiya allati qad inkhasafat aynuha wa dhahabat. Ẹ yìí pé Ojú ẹ̀ ti tì, ó ti sé. Ojú ò ríran mọ́. Nígbà tí a bá wo ojú rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, a mọ̀ pé kìíní yóò lójú. Ẹ̀rí, ojú ẹ̀ ti tì, ó yí padà. Ẹ̀rí, ó yí padà. Tí a bá ti ń wo lẹ́sẹ̀kẹsẹ̀, a mọ̀ yí pé àyípadà ń bẹ nínú ojú rẹ̀ níbi ojú kan rẹ̀. Ẹ̀rí, ojú kan, ojú kan ní fi ń ṣẹ̀mí, ojú kan tó kù ó ti yí padà, kò ríran mọ́, ó ti lọ, ìmọ́lẹ̀ ò sínú rẹ̀. Ẹ̀rí, tó bá ti rí, ó bá ti já sí pé nígbà tí yẹn bá ti rí bẹ́ẹ̀, yóò kẹ́fi pé ẹran yóò sí lálàáfíà níbi ọ̀rọ̀ ojú dé. Elbayina awruha, ó gbọ́dọ̀ wá kí ni awru ẹ̀, ojú kan tó lọ yẹn, tí yẹn bá ti rí báyìí, kò sí àgbépamọ́ nínú rẹ̀. Ẹ̀rí, kò sí rùkùrùkù nínú rẹ̀, ó hàn pé eléyìí ò lójú. Irúfẹ́ ẹran bẹ́ẹ̀, ẹja jìnnà sí, ẹ má jẹ́ ayọ̀ owó ẹ̀, ẹ má jẹ́ asúnmọ́ dípò àfiyọ̀ owó rẹ̀. Ẹ̀rí. Bákan náà, wa kadhalika la tujzi al-marid al-bayyin maraduha. Èyí tí ó ṣe ká ní pé ẹran tí ń ṣàárẹ̀ tó wá já sí pé àárẹ̀ rẹ̀ ó ràn kò pamọ́, bí kẹ́ran máa ṣígbẹ́ àbí kẹ́ran máa tó bá gbé dìde báyìí ló tún padà jókòó ni. Ẹ̀rí, táwa náà rí pé ẹran yìí báyìí àlàáfíà ò sí fún, àbí gbogbo ohun tí ń jẹ́ awọ ẹran yìí báyìí, ohun tí ń jẹ́ ohun ara ẹ̀, ó ṣe kí ni, ó ti já níbi tàmódi. Ohun tó wá kọ́ àmọ́ rí awọ ẹ̀ báyìí, àmọ́ rí awọ ẹ̀ ni, awọ gangan ò ṣe wò má. Irúfẹ́ ẹran bẹ́ẹ̀, el-maradu marido el-bayyinu maraduha, ó ń ṣàárẹ̀ kò wá mọ́ léyìí rẹ̀, ohun tí wá ń jẹ́ àárẹ̀ rẹ̀ ó fojú hàn pàmbélé tí ò pamọ́. Ẹ má jẹ́ àdébẹ̀ o, ẹ má jẹ́ ara o. Wahiya allati yani tabayyana aw zahara asaruha aw asaru al-marad alayha aw zahara asaru al-marad alayha. Ohun tí ń jẹ́ àwọn àmì tí a fi mọ̀ ń pé èèyàn ń ṣàárẹ̀ àrí lára rẹ̀, a ò gbọ́dọ̀ ṣe kí ni, a ò gbọ́dọ̀ ha, nítorí pé ohun tí a ń fẹ́ níbi ẹran tó fẹ́ fún ló ní ẹ̀dí níbi ẹran tó fẹ́ fún, ẹ̀rí ló ní ẹ̀dí níbi tó fẹ́ fẹ́. Wa fa in kana marad, fa in kana maradan yasiran, fa in kana al-marad maradan yasiran, fa in kana al-maradu maradan yasiran, fa in kana maradan yasiran, tó bá ṣe ká ní pé àárẹ̀ fẹ́ẹ́rẹ́ ni tí ó lọ jù náà, ghayru bayyin, ghayru bayyin, tí ó sì ràn, àárẹ̀ ń bẹ lára ẹ̀ àmọ́ kò lọ jù, fẹ́ẹ́rẹ́ ni kò sì ràn, ajza'at, ó wọlé lé mafhumul hadith, sábà wọn tá à ń gbọ́ níbi hadith náà, el-marido el-bayyinu maraduha. Wa kadha la tujzi al-arja el-bayyin dhal'uha wa hiya allati biha araj. Ẹ̀rí, gbogbo ẹran tí a bá rí tó wá já sí pé ẹsẹ̀ rẹ̀ arọ ni, kò lè rìn dáadáa, táwa rí pé ìjà arọ yìí kò pamọ́ lára rẹ̀, ẹ̀rí, ìjà arọ yìí kò pamọ́ ní ara rẹ̀, àbí ẹsẹ̀ ń tà sí, àbí pé ẹsẹ̀ náà ń tà sí níbi ìjà arọ rẹ̀ kò sì pamọ́, ẹ̀rí, á gbìyànjú á jìnnà sí. Ẹ̀rí, èyí tó fi á nínú àwọn ohun tí a kà á rí pé a ka ohun tí ó já sí pé èyí tó fọ́ lójú kan tójú ẹ̀ ṣe kí ni, ó ti pòórá, ojú ti kó fún un, táwa náà rí pé a rí pé ojú à kò síbẹ̀. Tó bá já sí pé irúfẹ́ èyí ni à ń kọ̀, èyí tó wá fọ́ lójú kọ́ ó wá burú.
Ó yẹ ká gbé jù ú lẹ̀, a ò gbọ́dọ̀ débẹ̀, a ò gbọ́dọ̀ dé ọ̀dọ̀ ẹran tó ṣe ká ní pé ó fọ́ lójú kan dípò a fẹ́ yọ owó rẹ̀. Wa min babil awla, qiyasul awlawi, al-qiyasul awlawi aw dalilul khitab inda al-malikiyyin. Èyí tó ṣe ká ń pé ó fi wá jẹ́ tó fi wá ń peléke jù lọ náà ní pé èyí tó bá fọ́ lójú, a ò gbọ́dọ̀ débẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni èyí tí a sọ fún wa pé ó jẹ́ akọ, ẹran arọ, àkómi arọ, màlúù arọ. Èèyàn wá ní màlúù tó gé lẹ́sẹ̀ àbí ó gé lápá lẹ́ẹ̀ fi paléyá, ẹsẹ̀ mẹ́ta lóní, ẹ̀rí ọwọ́ ń bẹ fún wọn, ẹsẹ̀ ń bẹ fún wọn. Ó wá jẹ́ pé ọwọ́ ọ̀kan ti gé àbí ẹsẹ̀ kan ti gé, á gbìyànjú á jìnnà sí èyí ni mi babil awla, á gbìyànjú láti pé a ní fi ṣe kíni, a ní fi paléyà. Wà in kana al-araj yasiran, ọba ṣe ká ní pé arọ tí ń bẹ pẹ̀lú ẹ̀ kò pọ̀, a ní tètè dàmà, ẹ̀rí kò sì ní lè fa ó ń fa ìhìn, a ní tètè kẹfí pé arọ ń bẹ pẹ̀lú rẹ̀, wọ́n ní kò sí ohun tó burú. Àmọ́ èyí tó ti hàn lẹ́ẹ̀kan ni pé arọ ni ó, ẹran arọ ló lọ gbé wá fún mi, ìwọ ọmọ yìí tó ti di bẹ́ẹ̀, ẹ gbé lọ sọ́dọ̀ olówó ẹ̀ wò, tán bá lè pàwọ́ ẹ̀ kán pàwọ́ ẹ̀, tán bá lè fowó kun náà ni ẹ jẹ́ ń fowó kun, kẹ́ bá fi lè ní ládẹ́nu tó para iléyá. Bákan náà à ń sọ fún wa pé hadith tó ń sọ fún wa pé gbogbo ẹran tó ṣe ká ní pé ọpọlọ ẹ ti ju, ọpọlọ ti ju, kò sí kankan lọ́pọlọ ẹ̀, ó wá gbẹ, ẹ̀rí ó gbẹ, kò sí ihun tí ń jẹ́ inú egungun ẹ̀ báyìí, àwọn mọ̀ẹ́lì ẹ̀ gbogbo ẹ̀ ló ti gbẹ, ẹ̀rí owó fẹ́ ran bẹ́ẹ̀ kò wọlé yá. Ẹ̀rí gbogbo àwọn àmì ó tó wá ṣẹ̀ṣẹ̀ kún gẹ́gẹ́ bí ẹran tí a gbọ́dọ̀ jìnnà sí tó wọlé yá, èyí tó ṣe ká ń gbé kíni bóyá ihò ẹ ti yọ ni, ẹ̀rí a gbọ́dọ̀ jìnnà sí, èyí tí ti gé ni a gbọ́dọ̀ jìnnà sí, kì í ṣe pé kò wọlé, à ń wá ládá léyìí tó pọ̀ ní ihò ti lọ ni, gbogbo àwọn kan yẹn èèyàn gbọ́dọ̀ jìnnà sí. Èyí náà túmọ̀ sí pé àyè tí a kà fún wa pé kò wọlé àyàn kò wọlé ya, àmọ́ níbi ládá, ibi ìṣojú kòkó ládá láfi mọ jìnnà sí, láfi mọ wá pé àmọ́ tọpinpin ẹran tó ṣe ká ní pé kí ni ó ní gbogbo ohun tí ń jẹ́ oríkèé ara tí ọba dẹ́dà dá fún nípìnlẹ̀ ó wà lára rẹ̀, kí ọba dẹ́dà kí ó jọ kó gba ọdún yìí kó gbà sí ìbádà fún wa, nítorí pé ìjọsìn ló jẹ́ mọ́ mùsùlùmí, kì í ṣe fàájì o. Ẹ̀rí ká sì ṣe ọdún yìí ká ṣe pọ̀ ló payọ Ọlọ́run ọba ni o, kì í ṣàtúntà fẹ́ fàṣọ ọdún láṣẹ̀ṣẹ̀ wá gbé bíyà o àbí Guinness o, àṣẹ̀ṣẹ̀ máa yan ohun tí ń jẹ́ ẹran, a fi mọ̀ ní afẹ́ fi mutí, a fi mu Guinness. Ìbádà ni jàmá mùsùlùmí o, ẹ má jẹ́ àpòfo ìbádà o, ẹ o ẹ má jẹ́ àṣe ìbádà a máa hàn kan gba fẹ́ gbalada, a padà lọ mọ́fò lọ́dọ̀ subhanahu wa ta'ala. À ń tọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba síwájú ká tó ṣe ọdún yìí, ọlọ́mọṣà tó àníyàn wa ṣe kó ṣe látẹ̀wọ́gbà fẹ́mi àti nígbà tá a bá ń ṣe, kó tó àníyàn wa ṣe kó ṣe látẹ̀wọ́gbà fẹ́mi àti lẹ́yìn ìgbà tí a bá ti parí ẹ̀ bó ṣe, kó tó àníyàn wa ṣe kó ṣe látẹ̀wọ́gbà fẹ́mi àti wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.